Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó jẹ́ kí n jẹ́ kílẹ̀ mọ́ kí n tó ṣe program yìí ni, ṣùgbọ́n bí mo ṣe rí ń sìn, ó yẹ kí n sáré ṣe just 3 minutes. Láàrẹ Tẹríba, Láàrẹ Tẹríba, Láàrẹ Tẹríba, ẹ̀mí ló mọ̀ pè é. Tí ò bá mọ bí o ṣe máa dá sí ọ̀rọ̀ màmá àti Genesis, shut up your mouth. Who are you? Láàrẹ Tẹríba, ta ní ẹ̀ náà? Àwọn wòlíì ń sọ̀rọ̀, àwọn wòlíì ń sọ̀rọ̀, ìwọ Láàrẹ Tẹríba náà ń sọ̀rọ̀, òun dá sí ọ̀rọ̀ bí ẹni tí orí ẹ ti ń dàrú. Òun pe Genesis ní ọ̀rẹ́ ẹ, òun sọ̀rọ̀ sí Genesis anyhow. Jẹ́ kómi gbóná dà sí wọn náà lára kó lè mọ bó ṣe rí lára náà. Jẹ́ kí wọ́n ìgbàdé pọ̀ dàlẹ̀ níwọ̀n náà fúra lára ẹ̀. Ọ̀daràn ní ẹ̀nà Láre. Láre, you are a ọ̀dàlẹ̀, a traitor, a dalérú dalérú. Nínú màmá Esther Ajayi àti Láre àti Genesis, ta ló kọ́kọ́ mọ̀ nínú àwọn méjèèjì? Nínú màmá Esther Ajayi àti Genesis, ta ni wọ́n Láre kọ́kọ́ mọ̀? Ó wá ní o fún Genesis in 24 hours. Ó dà pé ò fẹ́ dé gbogbo yàrá pàjámọ́ gbogbo alákòókò ọmọṣẹ́. Ó dà kórí ẹ̀ ń dàrú. Ìgbà tó ní ẹ̀ pé rẹ ní akọni ẹ̀mí tó ń tẹ̀nà ẹ̀ṣẹ̀ tó níwọ̀ ẹlẹ́ṣẹ̀, mo ti wò pé ṣe lè ṣá ìwọ tó mú gbó. Genesis ẹ̀ Láre Tẹríba, tí ò bá mọ bó ṣe máa dá sọ́rọ̀, gbé ẹnu ẹ sọ̀hún. Olòṣì, olè, oníjẹkújẹ, ẹlẹ́lẹ́yà, bloody nuisance. Ìwọ fún Genesis ní 24 hours. Can you imagine rubbish? Ta ló bí ẹ? Who born you? Sọjí Ọmọ́táyọ̀ tó gbé ẹ dìde lẹ́nìí, níbo ló kọjú ẹ̀ sí lẹ́nìí? Ẹ́ ìwọ Láre wá ń jábọ́ òṣì. Àwọn ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ tó ń dùn wọ́n. Ìwọ olórin akọrin, ìwọ akọrin ń dá sọ̀rọ̀. Abẹ́ẹ̀rí pé ọ̀rọ̀ yìí, ó jẹ́ ká ní classification o. Ó jẹ́ ká kọrin mọ rẹ̀ lákọrin, kí wòlíì mọ rẹ̀ ní wòlíì, káṣọ́nà mọ rẹ̀ láṣọ́nà, kọ́mọgún mọ rẹ̀ lọ́mọgún. Wòlíì ń sọ̀rọ̀, akọrin ń sọ̀rọ̀. Àbí orí Láre dàrú ni? Láre, jẹ́ kórí ẹ pé o. Láre Tẹríba, jẹ́ kí orí ẹ pé. Ah, mo mọ̀ mọ́ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí ni mo ti fẹ́ sọ̀rọ̀ ibi kì í sì ní sùúrù, torí pé ìjà ìfẹ́ ni Genesis ń bá màmá jà. Ṣé o rò pé easy ni? Ó mọyì ìgbà tí Genesis fi ń gbé báàgì tẹ̀lé màmá ni. Genesis náà ti lówó tiẹ̀ náà. Ah, Genesis àti màmá wọ́n jọ pín owó ni, gbàgbé bóyá ṣẹlẹ̀. Ah, ìránṣẹ́ Ọlọ́run ní Genesis kí màmá tó dé. Ìgbà wo ni wọ́n Láre dé? Ìwọ akọrin, ìwọ ẹlẹ́nu oníjẹkújẹ, ó wá ní o fún Genesis ní 24 hours. Ó ní Genesis ọ̀rẹ́ ẹ oníbàjẹ́. Wo wo ẹ fídíò tí mo rí lóru yìí, Láre, Láre, orí ẹ ti yí. Àwọn wòlíì ń sọ̀rọ̀, ìwọ náà ń sọ̀rọ̀, ó ń dá sọ̀rọ̀, ó tún ń da ọ̀rọ̀ rú. Àbí orí Láre ti dàrú ṣá? Ókè nínú àwọn backup ẹ, àbí guitarist ẹ, àbí kọ́ngọ́rìsì ẹ, kéèyàn kan nínú àwọn olórin kó wá ajá ìkí ẹ̀ mú ẹ lọ́wọ́, tí wọ́n pé wàá máa ké ni? Ṣòro pé easy kéèyàn kó ọmọ ọjọ́jọ́, kéèyàn kan fẹ́ máa lo trick láti máa jí ọmọ ọjọ́ ẹ̀ kó? Ṣòro pé easy ni? Á bọ̀sibọ́sí gbogbo ìránṣẹ́ lọ́tọ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, lọ wò dáadáa. Àbí ṣé òun ò gbọ́ gbogbo analysis Genesis tó sọ ni? Tó bá sọ wípé ìmàmá ìwà wo ìyàwó òun àbí kò fún ìyàwó òun ní kíní kan, kò tọrọ owó lọ́wọ́ màmá náà. Genesis fúnra ẹ̀ wà òkè. Ìjà ìfẹ́ ní Genesis ń bá màmá jà. Ìwọ Láre wá ṣẹnu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ pẹ̀lú etí ẹ̀ jẹ̀bẹ̀lẹ̀ jẹ̀bẹ̀lẹ̀ yẹn, ẹlẹ́nurùn, onídọ̀tí.
Ìwọ Lanre Tẹríba wá jábọ́, ó wá ń jáde, ó ń jáde fún Genesis. Who born you? Ah ah. Bí Genesis bá sọ pé màmá ò wá sílé o, ó ń pọ́n màmá lé ni, màmá ló bèèlì ẹ ni. Àbí o gbọ́ gbogbo àrà àrà tí Genesis dá nínú ọgbà ni, àwọn nǹkan mèremère tí Genesis ṣe sínú ọgbà yẹn. Even gbogbo ìgbà tí Genesis wà lọ́gbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n kò dàbí ọgbà ẹ̀wọ̀n, ó dàbí ọgbà ìtura ni. Ìgbà tí Genesis wà ní ọgbà ẹ̀wọ̀n gan ò dàbí ọgbà ẹ̀wọ̀n, ó dàbí ọgbà ìtura, nítorí pé èèyàn Ọlọ́run wọbẹ̀. Ìwọ náà wàá débẹ̀ lọ́jọ́ kan, wàá mọ bó ṣe rí. Ó gbọ́ Láre, ìwọ náà wàá débẹ̀ lọ́jọ́ kan, wàá mọ bó ṣe rí. Èèyàn sọ̀rọ̀ tó ń dùn, ìwọ Láre tẹ, ìwọ ń jábọ̀ òṣì. Ó ní o fún Genesis ní tiwọn. Who born you? Ṣọmọ nǹkan tó wà láàrin Genesis àti màmá ni? Ọ̀rọ̀ wòlíì ni. Ìwọ ẹlẹ́nu pẹ́yẹpẹ́yẹ wá ń sọ̀rọ̀, ẹlẹ́nu rùn akọrin. A ti mọ̀ pé gbogbo ẹ̀yà olórin yẹn tẹ̀lé, olórí burúkú ló pọ̀ nù yín. Ohun tẹ́ ẹ máa jẹlẹ̀ wá, ẹ lọ ṣọ́ọ̀ṣì eléyìí, ẹ bá wòlíì eléyìí jẹ́ fún eléyìí nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ. Just 3 minute talk mo fẹ́ sọ yìí. Láre, jẹ́ kí orí ẹ pé, má dá sí ọ̀rọ̀ ilẹ̀ yìí. Genesis mi ò kúkú mọ̀ rí, màmá mi ò mọ̀ anybody yín rí, but ẹ jẹ́ kí orí ẹ pé o. Láre, ah, ọwọ́ mélòó ló dá mọ̀? Tàbí fẹ́ gbèjà ẹ? Kí ló mọ̀tọ́ fi ń jà? Láre Tẹríba, jẹ́ kórí ẹ pé o. Tí wọ́n bá wá bí ẹrẹ, ìwọ Láre Tẹríba yẹn, tí wọ́n bá bí ẹrẹ, go further lórí ọ̀rọ̀ yìí jù báyìí lọ. Wàá mọ̀ pé ọmọ tí ìyá ẹ̀ ò taṣọ, ìyá ẹ̀ ń ta nǹkan míì, nǹkan míì tó ń tà yẹn, wàá mọ̀. Ẹ̀ẹ́ Tóyìn, orí ẹ dàrú. Ìwọ Tóyìn tó ń sọ̀rọ̀ yẹn, ó ti ya wèrè. Láre is more higher than Genesis, kò ní da fún ìyá ẹ, olórí burúkú. Gbàtẹ́ pé ẹ̀yin náà wọ́n nínú àwọn tí wọ́n tọ́ ọ́ bọ̀ ń dì. Òun sọ pé Láre is more than Genesis. Níbo nìyẹn? Ọdún wo ni Láre bẹ̀rẹ̀? Ṣọ́ọ̀ṣì Genesis wà nínú ibi tí Láre tó ti jẹ́ èèyàn láyé ẹ̀. Ta ló mọ Láre rí? Láre ọmọ ẹ̀yìn àwọn àjọgbà Jésù. Ọlọ́run gbógo fọlẹ̀ ẹni náà. So wàá fi bùgá ẹ sí àpò ara ẹni. Àwọn wo ló ń bùgá sí? Máa gbọ́ wèrè lè ó ní Láre is better, Láre is higher than Genesis. Níbo nìyẹn? Olórí burúkú, kò ní da fújà ẹ. Láre is higher than Genesis, can you imagine? Àwọn wèrè. Who is Láre? Láre ọmọ olórin. Ọlọ́run gbógo fọ́lẹ̀ ẹni náà. Ó wá ń lanu gbàgàdà gbàgàdà, ó ń lanu gbàgàdà gbàgàdà, ó ń dá sọ̀rọ̀. Tó bá ọmọ bóyá máa ṣẹ́tù ọ̀rọ̀, wá gbẹ́nu ẹ sọ̀hún. Ah, ókè jáde Ọláníyì. Tó bá fẹ́ dá sí matter yìí, wàá dá sí matter yìí amicably pé kí nǹkan lè settle ni. Ó wá ń dá sí níṣe nídàsí pé òun support èèyàn kan. Ah, wèrè ni bọ̀bọ̀ yìí ṣá. Láàrin, jẹ́ kórí ẹ pé o. Láàrin Tẹríba, jẹ́ kí orí ẹ pé. Last one ni mo fún ọ yẹn. Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.